A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìjọba àpapọ̀ ti bu ọwọ́ lu bílíọ̀nù 7 náírà ọ̀tọ̀ọ̀tọ̀ owó àyáàsan grants láti fi bẹ̀rẹ̀ iléèwé gbogbo-nìṣe Bọ́lá Ahmed Tinubu Àbújá àti Ifásitì fún Ìmọ̀ Ẹ̀rọ àti Sáyẹ́ǹsì ní Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó, Bọ́lá Ahmed Tinubu Federal Polytechnic Abuja àti Federal University of Science and Technology, Ẹ̀pẹ́, Lagos, gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti ṣe àtìlẹ́yìn fún kíkọ́ rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Mínísítà fún Ètò Ẹ̀kọ́ Dr. Túnjí Aláùsá ni ó ṣe àfihàn yìí lánàá níbi ìfilọ́lẹ̀ àwọn òṣìṣẹ́ tó ṣe gbòógì tí wọ́n yàn láti darí iléèwé gíga méjèèjì. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, lára àwọn tí wọ́n yàn la ti rí Ọ̀jọ̀gbọ́n Nasiru Oníbọn tí yóò jẹ́ Gíwá Rector àkọ́kọ́ fún Bọ́lá Ahmed Tinubu Federal Polytechnic Abuja, Ọ̀jọ̀gbọ́n Adéọlá Òṣìkọ̀yà tí wọ́n yàn sí ipò Vice-Chancellor Federal University of Science and Technology Ẹ̀pẹ́ àti Dr. Angela Ajala tí yóò bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé àgbà National Commission for Colleges of Education. Níbi ó ti ń ṣe àgbékalẹ̀ lẹ́tà ìyànsípò ní Aláùsá ti ní àwọn iléèwé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ yìí wà lára ìgbìyànjú ìjọba àti mú kí iléèwé tóbi sí i, ààyè á lè túbọ̀ wà fún ìmọ̀ ẹ̀rọ, sáyẹ́ǹsì àti ohun ọ̀tun. Ó ní gbogbo ọmọ orílẹ̀-èdè ló lẹ́tọ̀ọ́ sí ẹ̀kọ́ tó yè kooro láti dọ́gba pẹ̀lú ti àgbáyé. Àwọn fi ara balẹ̀ yan àwọn wọ̀nyí látàrí àkọọ́lẹ̀ rere wọn lórí iṣẹ́ ìlú àti àṣeyọrí wọn àtẹ̀yìnwá. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu gbájúmọ́ kíkọ́ ètò ẹ̀kọ́ tó dáńgájíá láti lè pèsè àwọn ọ̀jọ̀gbọ́n tí ìmọ̀ wọn á kún fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Bí ó ti kí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò kú oríire. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rí òkú mẹ́ta àti àwọn márùn-ún fà yọ lẹ́yìn tí ọkọ̀ akérò kan bẹ́ sínú odò Àríyọ̀ ní ojúnà Amúlòkó, ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ní Ọjọ́rú. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ṣèyí Mákindè lórí iṣẹ́ panápaná tí ó tún jẹ́ alága àjọ Maruf Akinwande ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde àná. Akinwande ní àjọ wọn gba ìpè pàjáwìrì láàárín aago 4 kù ìṣẹ́jú 22 ìrọ̀lẹ́ láti ọ̀dọ̀ olùgbé kan, Fadékẹ́ Yusuf, tí ó ṣe àfisùn wípé ọkọ̀ kan ti jábọ́ sínú odò ní agbègbè. Lójú-ẹsẹ̀ ni wọ́n darí àwọn òṣìṣẹ́ panápaná lọ ibi ìṣẹ̀lẹ̀ fún ìdóòlà ẹ̀mí. Akinwande ṣàlàyé wípé bí wọ́n ti dé ibẹ̀ ni ikọ̀ ṣe àwárí ọkọ̀ akérò Suzuki pẹ̀lú plate number Ọ̀ṣun tí ó kó èrò mẹ́jọ ṣùgbọ́n pàdánù ìjánu ọkọ̀ tí ó fi bẹ́ sínú odò. Èrò márùn-ún ni wọ́n rí dóòlà tí wọ́n gbé dìgbàdìgbà re ilé-ìwòsàn aládàáni Ọ̀nà Àrà ní agbègbè Jẹ́gẹ́dẹ́ fún ìtọ́jú. Àwọn mẹ́ta yòókù ni wọ́n kó jáde lókùú, wọ́n ti yọ̀ǹda wọn fún ikọ̀ ọlọ́pàá láti Ògbèrè. Akinwande lọ ìṣẹ̀lẹ̀ yìí mọ́ ìwàkuwà bí ó ti rọ àwọn awakọ̀ kí wọ́n máa ṣe jẹ́jẹ́ lójúnà kí wọ́n sì tẹ̀lé gbogbo òfin ìrìnnà ọkọ̀ láti lè dènà ìjàm̀bá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ti sẹ́ kanlẹ̀ lórí ẹ̀sùn tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn òfin Daniel Bwala ṣe wípé ó fẹ́ gbà á sínú ikọ̀ ìpolongo ìbò rẹ̀ fún ìdíje ààrẹ ọdún 2023 bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ọ̀rọ̀ tí kò lésì. Obi yànnàná ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí ó fi léde ní ìlú Àbújá lónìí láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ibrahim Umar, bí ó ti ní òun kò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Bwala, bẹ́ẹ̀ ni òun kò ní ní ìdúnàádúrà òṣèlú pẹ̀lú rẹ̀. Wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí kò lésì, síbẹ̀ ó ṣe pàtàkì àti sọ̀rọ̀ nítorí àǹfààní ará ìlú tí ó lè fẹ́ ṣì lọ́kàn. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé Obi yọ àwọn ènìyàn bíi Bwala kúrò lára ikọ̀ ìpolongo rẹ̀. Ó sàn kí òun fi owó ra àga fún àwọn ọmọdé ní abúlé Bwala ju kí òun san owó fún wọn láti fi purọ́ fún ará ìlú lọ. Wọ́n wá parí ọ̀rọ̀ wọn pẹ̀lú bí wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí Bwala àti àwọn mìíràn bíi tirẹ̀ Kí wọ́n má tọ́ka Obi nínú ìwà jẹgúdújẹrá wọn, kí wọ́n yíwà padà darapọ̀ mọ́ wọn fún ìpòǹgbẹ fún Nàìjíríà tuntun. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ẹ̀sùn tí Bwala ṣe níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Daddy Freeze wípé Obi gbìyànjú àti kó o papọ̀ mọ́ ikọ̀ ìpolongo rẹ̀ fún ìbò ààrẹ ọdún 2023 nípasẹ̀ ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́. Bwala ní ìgbésẹ̀ yìí wáyé níbi ìpàdé tí ó wáyé ní ilé ìtura Hilton ní London, níbi tí a ti rí Ọbásanjọ́, olùdíje pẹ̀lú Obi, running mate Yusuf Datti Baba-Ahmed àti àwọn olóṣèlú mìíràn tí ọ̀rọ̀ kàn. Bwala ní òun kọ̀ jálẹ̀ pẹ̀lú gbogbo ọ̀wọ̀ tí òun ní pẹ̀lú ààrẹ ìjẹta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọ̀gá ọlọ́pàá yányán Ọlátúnjì Dìísù ti fi ọ̀rọ̀ ìdùnnú ránṣẹ́ sí aṣíwájú rẹ̀ Káyọ̀dé Ẹgbẹ́tókun bí ó ti ṣe ìrántí ọjọ́ pípẹ́ tí wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu nígbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Dìísù sọ̀rọ̀ wọ̀nyí níbi Pulling Out Ceremony tí wọ́n ṣe àgbékalẹ̀ láti fi bu ọlá fún Ẹgbẹ́tókun ní olú iléeṣẹ́ ọlọ́pàá Àbújá tí wọ́n fi sàmì ayẹyẹ ìfẹ̀yìntì rẹ̀ lẹ́yìn ọdúnmọ́dún lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Nígbà tó ń sọ̀rọ̀, Dìísù ṣe àpèjúwe iṣẹ́ Ẹgbẹ́tókun ní èyí tí ó kún fún ìfarasìn ojúlówó àti adarí gidi, pàápàá jùlọ nígbà iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Èkó nígbà ìṣèjọba Tinubu. Ó ní ìgbà náà ni iṣẹ́ kọ́kọ́ pa wọ́n pọ̀. Ẹgbẹ́tókun jẹ́ olórí òṣìṣẹ́ sí gómìnà nígbà tí òun jẹ́ aide-de-camp sí gómìnà. Àwọn ní ojúṣe àti pèsè ààbò fún gómìnà, bẹ́ẹ̀ kò sí ẹní rò ó nínú àwọn méjèèjì wípé òun lè di ọ̀gá ọlọ́pàá yányán tàbí kí ìkejì gba ipò ní ọwọ́ rẹ̀. IGP gbóríyìn fún Ẹgbẹ́tókun lórí ìgbìyànjú rẹ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ iṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí Commandant of Police Training School, Ìkẹjà, kí ó tó tún di igbákejì Commandant. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ ilẹ̀ United States Donald Trump ti ní òun rò ó wípé adarí Iran tuntun Mojtaba Khamenei tí wọ́n ṣekú pa bàbá rẹ̀ adarí àná níbi ogun ìkọlù ọjọ́ àkọ́kọ́ láàrin US àti Israel tako Iran ṣì wà láàyè ṣùgbọ́n nínú àìlera, alive but damaged. Khamenei ni wọn kò rí láti ìgbà tí wọ́n ti yàn án sípò ní ọjọ́ Àìkú. Bákan náà ni wọ́n ka ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ síta lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní Ọjọ́bọ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Fox News ní Trump ti ní ó jọ bí ẹni wípé Khamenei wà láàyè ṣùgbọ́n nínú ìrora. Níbi ọ̀rọ̀ àkọ́sọ adarí Iran tuntun ni ó ti jẹ́jẹ̀ẹ́ àti dáàbò bo orílẹ̀-èdè bí ó ti ké sí àwọn orílẹ̀-èdè lágbègbè kí wọ́n ti gbogbo ìpàgọ́ US ní ẹnu ibodè wọn tàbí fi ara wọn wéwu. Ọjọ́ 18 oṣù kejì ní US àti Israel bẹ̀rẹ̀ ìkọlù sí Iran. Bí ogun yìí ṣe ń gbẹnulé ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí wọ́n ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní àwọn adarí Iran, Israel àti US jọ lérí àti tẹ̀síwájú nínú ìjà. Èyí ń wáyé bí ọkọ̀ òfurufú US kan ṣe já lulẹ̀ ní ìwọ̀-oòrùn Iraq tí ó sì ṣekú pa òṣìṣẹ́ inú ọkọ̀ mẹ́rin gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun ṣe sọ. Wọ́n fi kún un wípé kì í ṣe iná hostile fire ni ó fa ìjàm̀bá. Ọkọ̀ òfurufú kejì tí òun náà lọ́wọ́ nínú ìjàm̀bá ní iléeṣẹ́ ológun ní ó wáyé láago 2 ọ̀sán Ọjọ́bọ̀ ṣùgbọ́n tí ó balẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Mẹ́rin nínú òṣìṣẹ́ ọkọ̀ mẹ́fà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n di olóògbé bí ìgbìyànjú ṣe ń lọ lọ́wọ́ fún ìdóòlà gẹ́gẹ́ bí US Central Command ṣe sọ nínú àtẹ̀jáde. Ikú yìí ti mú àpapọ̀ ará US Service di 11 tí ó ti di olóògbé níbi ìkọlù tó ń lọ lọ́wọ́ pẹ̀lú Iran. Nínú àtẹ̀jáde síwájú àkókò yìí ní iléeṣẹ́ ológun Iran ti ní Allied Group ní Iraq ni ó já ọkọ̀ òfurufú wọn lulẹ̀ pẹ̀lú àdó olóró tí ó sì ṣekú pa gbogbo òṣìṣẹ́ inú ọkọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.